Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùn bí ṣé dáadáa la bá lé? Ó tún ti ṣẹlẹ̀ o lọ́wọ́ yìí. Ìròyìn ayọ̀ lélẹ́yìí ẹ fún gbogbo àwọn ọmọ ìlú Kwara. Ẹ máa jó, in fact, ẹ máa kíra yín kú oríire. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ wọ́n kúrò nínú ewu ikú látọwọ́ àwọn agbésùnmọ̀mí, látọwọ́ àwọn Fúlàní. Àṣírí ti tú o. Àṣírí ńlá ló tú yìí. Ǹjẹ́ ti gbọ́? Àṣé àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn nínú igbó, tí wọ́n ń pa àwọn ọmọ ìlú, àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, tó ń pa wọ́n lójoojúmọ́, tó ń jí wọn gbé. Àṣírí ti tú o. Àṣé àwọn Fúlàní tí wọ́n ń jí wọn gbé yìí, ojoojúmọ́ ni wọ́n fi ń béèrè fún ìbọn, wọ́n fi ń kó ìbọn wọlé sílùú yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ń kó ìbọn wọlé lójoojúmọ́. Eléyìí fi tó túmọ̀ sí wípé wọ́n ti gbáradì láti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti láti jí ọ̀pọ̀lọpọ̀ gbé. Ẹ̀yin olùgbé ìlú Kwara, ẹ kíra yín kú oríire, nítorí pé bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn sójà ni o. Àwọn sójà wọ́n ti mú ọ̀gbẹ́ni kan tí àwọn Fúlàní ń lò, tó máa ń bá wọn kó ìbọn wọlé láti Kaduna wá sí ìpínlẹ̀ Kwara. Ọwọ́ ti bá o. Ó yẹ kí n fi àwọn ìbọn, àwòrán ìbọn yẹn, ó yẹ kí n fi hàn yín báyìí, ṣùgbọ́n torí ìkànnì tá a wà yìí, wọn kì í gbarú ẹ̀ láyè. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, àwọn ìbọn tí mò ń wò yìí, ó ní bí màá fi hàn yín bẹ́ẹ̀, màá bá yín censor ẹ̀. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, bí ìbọn mẹ́sàn-án. Òun tiẹ̀ ní à ń rí, là ń rí báyìí lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kí àwọn sójà, ẹ jẹ́ ká kí wọn kú iṣẹ́ takuntakun. Wọ́n ṣe eléyìí ná. Àwọn sójà wọ́n gbìyànjú lórí eléyìí, wọ́n gbìyànjú. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ ni o. Ní àti Kaduna ni wọ́n ní àwọn sójà tí wọ́n ti gbọ́ information pé àwọn ará bí yìí o, Volkswagen ẹmọ Golf, òun ni wọ́n fi ń kó ìbọn wọ ìpínlẹ̀ Kwara. Wọ́n ń ṣe ọṣẹ́ gan nílùú yẹn. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kwara, ẹ gbọ́dọ̀ gbáradì o, nítorí pé àwọn ará bí yìí ò ṣeré. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ọ̀gbẹ́ni yìí wọ́n ti ń trace ẹ̀ bọ̀ láti Kaduna, ó ń lọ sí ìpínlẹ̀ Kwara, ó kó àwọn ìbọn yìí. Meanwhile, àwọn ìbọn tí ọ̀gbẹ́ni yìí kó, inú ẹmọ ṣàkó àwọn èédú, wọ́n kó sínú báàgì, wọ́n wá kó èédú, wọ́n fi bò ó. Ó wá load ẹ̀ sínú mọ́tò. Àwọn èèyàn máa rò bóyá èédú ló wà níbẹ̀, wọ́n ò ní mọ̀ pé nínú ẹ̀, láàárín àwọn ìbọn, ìbọn ló kún nínú ẹ̀. Òun ló load. Wọ́n wá kó èédú mọ́ so that wọ́n ò ní lè suspect. Ṣùgbọ́n ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó ní pé àwọn tí wọ́n ti target pé wọ́n fẹ́ lo ìbọn yìí fún, pé àsìkò wọn ò tí tó. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní àwọn sójà, àwọn ni wọ́n tẹ̀lé máyì, wọ́n á kà mọ́ ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ ni wọ́n ní bọ́n tẹ̀ ṣe rí báyìí, tó ṣe rí àwọn sójà pé wọ́n ti dá òun dúró báyìí, bóyá bẹ́ wọgbó rèé. Bí ọ̀gbẹ́ni driver ṣe bẹ́ wọgbó rèé o, níbi tó ti bẹ́ wọgbó, wọ́n lé. The next thing, wọ́n dáàbò ni. Bá ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n pa ọ̀gbẹ́ni yìí o. Ṣùgbọ́n wọ́n ti gba àwọn ìbọn yẹn lọ́wọ́ ẹ̀. Pẹ̀lú gbogbo information tí ó tó tẹ àwọn sójà lọ́wọ́, òun ni wọ́n fi rí ọ̀gbẹ́ni yìí mú.
Oríṣiríṣi la ti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé Ọlọ́run ló mọ àti ìgbà àtọdún tí wọ́n ti ń ṣerú àwọn iṣẹ́ yìí. Bí wọ́n ṣe ń ṣe káàkiri nìyẹn. Ah, ṣé kò yà yín lẹ́nu kí àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ kó máa ní pé o fẹ́ lọ́ọ́ máa pa wọ́n, ìwọ wá gbaṣẹ́ àti máa gbé ìbọn láti máa distribute ẹ̀ fáwọn agbésùmọ̀mí nínú igbó láti fi lè máa jí àwọn èèyàn gbé, máa pa àwọn èèyàn lẹ́kún? Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé wọ́n ti rélé múná, wọ́n dẹ̀ pa driver yẹn lójú ẹsẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ. Màá kí kàn ká díẹ̀ fún yín kí ó lè yé ẹ̀yin èèyàn lọ́pọ̀lọpọ̀. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ ọ́. Ẹ máa bá wa ká lọ. Wọ́n ní troops gun down transporter moving weapon to Kwara, recover rifles hidden in charcoal sack. Now, according to the news, Nigerian Army operatives have intercepted and kpied a suspected gun runner transporting rifles into a Kwara community, recovering several weapons disguised in a bag of charcoal. The incident occurred on Thursday, September 25, 2025, during a snap checkpoint mounted along the She Gbugbu Road in Edu Local Government Area. The operations was conducted by soldiers of the 22 Armored Brigade under Operation Park Strike V. According to the military, troops acted on a credible intelligence to stop a Volkswagen Golf 3. The driver attempted to flee but was neutralized on the spot. A search of the car led to the discovery of five AK-47 rifles and three magazines stashed inside a charcoal sack in an effort to avoid detection. Meanwhile, military sources disclosed that the suspect had been monitored from Birnin Gwari in Kaduna State, a location notorious for arms trafficking and banditry, before his interception in Kwara at around 8:30 a.m. The brigade commander, Brigadier General Ezra Bakin, commended the troops for their swift action, noting that their efforts averted what could have been another bloodshed in local communities. Ẹ̀yin èèyàn wa, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Àfi kí a máa dúpẹ́. Ìdí tí mo fi ní kí gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kwara ẹ máa dúpẹ́, kẹ́ dẹ̀ máa gbàdúrà pé Ọlọ́run ò ní fún àwọn arábí yìí ṣe mọ́. Ẹ yẹ káwa náà, ẹ̀yin náà tiẹ̀ kan rọra fojú inú wò pé okay o, ká ní pé àwọn sójà wọn ò mú ọ̀gbẹ́ni tó kó àwọn ìbọn yìí, wọn ò mú, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Kẹ́ tó mọ̀ tó ṣẹlẹ̀ in the next 2 weeks, 3 weeks, ẹ ti gbọ́ pé wọ́n tún wọnú àwọn ìlú, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́. Àwọn wo ni wọ́n fẹ́ lọ kó àwọn ìbọn yìí fún? Àwọn ẹrúkú wọn náà tó jẹ́ pé àwọn náà wọn àdá làwọn yẹn yìí ń lò, so wọ́n fẹ́ lọ kó ìbọn fáwọn yẹn náà so that àwọn náà máa fi máa ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń lọ, wọ́n ní àwọn Fúlàní wọ́n ń pọ̀ sí ni o. Ẹ̀yin náà, gbogbo wa náà la gbọ́ nǹkan tí ọ̀gá àwọn Fúlàní sọ pé tẹ́ bá pa 10, another 10 máa gbéra. Wọ́n ń pọ̀ sí i. Níbo lọ, ta ló ń kóbọn fún wọn? Níbo ló ti ń rí àwọn ìbọn? Ní ìlú tó lọ́ba tó níjòyè. Ṣẹ́yìn náà ti rí ìdí tá a fi ń pariwo pé gbogbo wa, olúkálùkù wa, a gbọ́dọ̀ gbáradì, a gbọ́dọ̀ kúrò nínú ìlú yìí nítorí wípé àwọn ìjọba gan, apá ìjọba ò ká wọn mọ́. Eléyìí tẹ̀ ń ṣàní àní, gbogbo wa náà là ń rí tán ṣe peace meeting kiri, tán ń bẹ àwọn agbésùnmọ̀mí. Wọ́n mọ ibi tán ń gbé o, wọ́n mọ ilé wọn o, wọ́n mọ ibi tán jókòó sí o, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Ó máa ṣe o. Ah, kò funny, kò funny rárá. Àní ká ṣáà máa dúpẹ́ bí Ọlọ́run ṣe máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan rèé. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá ni a fẹ́. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dúró. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dúró. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.